Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ gbádùn gbogbo ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Lẹ́yìn ìgbà tí àwọn ènìyàn gbọ́ wípé Ògògó ní Film Village ní ìlú Ìlaró tí wọ́n kọ́ lọ́wọ́ tí wọ́n ti fẹ́ parí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń jáde nílùú ní TikTok tí a mọ̀ sí ẹ̀rọ ayélujára tó ti sọ pé àwọn ní oyún fún Ògògó o, pé àwọn bímọ fún Ògògó o. Ṣé lóòótọ́ ni ọ̀rọ̀ yìí àbí irọ́ ni? Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ bí a ṣe máa ń ṣe lórí ìkànnì yìí, wípé gbogbo ọ̀rọ̀ tó bá ń lọ káàkiri làwa máa mú wá sórí ìkànnì fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn rẹ̀, táwa dẹ̀ sì máa sọ òtítọ́ àti òdodo fún yín lórí ìkànnì àti bí ọ̀rọ̀ náà ṣe jẹ́, nítorí pé bí àwa ò bá ṣèwádìí kúlẹ̀kúlẹ̀, àwa kì í mú ọ̀rọ̀ wá sórí ìkànnì fún ẹ̀yin olólùfẹ́ wa láti jẹ ìgbádùn rẹ̀. Ṣe rí fídíò tẹ́ ń wò lókè yìí? A máa play fún yín níbi tí wọ́n ti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí lóríṣiríṣi àti bí àáfàá ṣe lọ gbé àgbo fún Ògògó. Ìkan bẹ́ o. Ṣé lóòótọ́ ni Ògògó fúnyàn lóyún? Gbogbo ìwádìí tí a ṣe, ẹ má sọ bàbá yìí ní orúkọ, ẹ jẹ́ kí bàbá ó sinmi. Gbogbo ìwádìí tí a ṣe fínífíní, kò sí ẹ̀rí àrídájú wípé ọmọ Ògògó wà níta, nítorí pé nígbà tí Ògògó wà láyé, gbogbo ọkàn rẹ̀, gbogbo ayé rẹ̀ ló fi fẹ́ àwọn ọmọ rẹ̀ dénúdénú, tí àwa náà dẹ̀ máa ń wò ó lórí ẹ̀rọ ayélujára pẹ̀lú gbogbo bó ṣe ń bá àwọn ọmọ rẹ̀ ṣeré. Lóòtítọ́ àti lódodo ló ń kọ́ Film Village lọ ní ìlú Ìlaró tó dẹ̀ ti fẹ́ parí. A mọ̀ pé tí Ògògó gan ò bá jáde láyé, ó ṣeé ṣe, nítorí pé òun ni Minister of Culture and Art tó tọ́ sí ní ìpínlẹ̀ Ògùn, nítorí ìpínlẹ̀ Ògùn náà ló ń ṣe Film Village sí. Film Village tó ń ṣe yìí, ó ń ṣe bíi ti Ibrahim Chatta, tó jẹ́ pé bí wọ́n bá lo Film Village yìí fún ọjọ́ kan, owó ńlá òun ni Ògògó máa gbà. Ah, kọlọ́run Elédùmarè ṣàmàṣọ wa. Ẹ wò ó, ká tó sojú abẹ́ kó fún ẹ̀yin olólùfẹ́ wa, ẹ wò ó, ẹ jẹ́ á gbọ́rọ̀ yìí ná.
Ṣé ìkà ẹ̀dá tó wẹ́ pé òkè fẹ́ kẹ́dá ẹgbẹ́ ẹ jẹun kó yó ní ẹni nínú tíátà ń bẹ̀ yẹn náà, nínú àwọn tó ń bógògó jẹ, tó ń bógògó mu, ṣó dẹ̀ ti lọ? Ṣó ti tán? Ó dẹ̀ ti wá tán náà nìyẹn. He's gone, he's no more. Who are you competing with? Ẹ̀gbọ́n, who are you competing with now? Ogo is gone. It's always like that. Ilé ayé, ilé asán. Gbogbo wa ká máa wò ó wípé ọjọ́ kan a máa sun àníjí mọ́. Nobody is perfect, and kò ń ṣe pé torí pé o mọ̀ ọ́ jẹ, o mọ̀ ọ́ mu. Ìyá ọkọ mi, ẹ káàbọ̀ mà. Kò ń ṣe pé òun ṣọ́ nǹkan tó máa jẹ, òun ṣọ́ nǹkan tó máa mu, òun ló ṣe máa wà ló ṣe ń pẹ́ láyé. Irọ́. When it is time, God in his infinite mercy will take you away. Ó dẹ̀ ní pé Ọlọ́run máa mú olóòótọ́ jáde síwájú ibi ni. Mo ní ìgbàgbọ́ wípé Ọlọ́run mọ̀ọ́mọ̀ mú Ògògó kúrò síwájú ibi ni. Yes, Ògògó has been sick, misdiagnosis from Nigerian hospitals, because wọ́n ní all along he was being treated for ulcer, chronic ulcer ló ń treat Ògògó fún all through. Mo sọ fún yín gbà tó sick gan yẹn tí gbogbo wọn náà ní AIDS, wọ́n ní kinní kan. We all thought he was going to die, and that was why I was telling God 2 days ago tó yẹ pé yes, ẹ̀yìn ní ẹ̀mí Ògògó lò ní, because we knew it was all over. I said it 2 days ago. I said medically Ògògó was gone, but bóyá tó bá wọn lá Ọlọ́run, mo mọ̀ yẹn sọ àwọn àáfàá èké tó lòun gbé àgbo lọ, àgbo fún stage 4 cancer. Stage 4 cancer is a palliative time. Palliative care ló máa ń fún ẹni tó ní stage 4 cancer. Ẹ lọ bèrè lọ́wọ́ anybody. Àfi àánú Ọlọ́run nìkan ló lè jẹun tó bá ní palliative, tó bá jẹ́ palliative care. Àánú Ọlọ́run nìkan ní stage 4. Àfáà yìí wá gbé àgbo lọ. Àfáà tí yìí ń bọ̀, ẹ jẹ́ kó sin Ògògó tán, káwọn ayé wa mọ̀ mọ̀ wá kó wá ké pè yín, because you wanted to trend with Ògògó's name. Yorùbá Nation now now ò pè yín mọ́. Orúkọ Ògògó lẹ fẹ́ fi máa já owó. Ẹ wá gbé àgbo, ẹ gbé àgbo lẹ́yìn tí ò lè mú nǹkan kan, tí ò lè jẹ nǹkan kan mọ́. Ẹ lè gbàgbó lọ fún wọn. Ẹ wá débẹ̀, ẹ wá bẹ̀rẹ̀ sí ní divulge. Ah, ẹ bá rógògó, ẹ bá rógògó, wọ́n bí yín question. Ṣáwọn ẹbí ò rí bẹ́ẹ̀ Gògó ṣe rí ni? Kíra was saying it lánàá nígbà tó ń ṣe program yẹn. Ó ní ẹ̀gbọ́n daddy òun ò tiẹ̀ mọ̀ pé kíní yẹn worse tó yẹn, àfìgbà tá a fà á jáde tó bẹ̀rẹ̀ sẹ́, ah, tẹ̀ bá rógògó, tẹ̀ bá rógògó, stage 4 cancer. Ẹ máa rí èèyàn lénìí. Ìgbà tí mo jẹ́ kíára, mo ti lọ tọ́jú Nigerian rí, tí mo rí èdè, mo dẹ̀ lọ fún one week holiday. Ìgbà tí máa fi dé, Mò ń sun ẹkún ni as a carer tó yẹ pé mò ń ṣiṣẹ́, mò ń ṣiṣẹ́, wọ́n fún mi lówó ni o. But bí ṣe pàdé, bí ṣe rí after one week, it was shocking. Ẹ mọ̀ pé kẹrẹ́ èèyàn kó jẹ́ 100 kg ní èní, kẹ̀dẹ̀ débẹ̀ ní one week, kó ti kú 30 kg within one week. Kò lè sọ̀rọ̀ mọ́, gbogbo gbogbo yẹn ń wò mí ni, kò tiẹ̀ mọ̀ mí mọ́ within a week. Ẹni tó pa yìí sọ̀rọ̀ nígbà tí mo yìí rí, a sọ̀rọ̀, a ṣe gbogbo ẹ̀, ó sọ gbogbo wàhálà tó wó tó ti ná ní Nàìjíríà fún mi. Ìyẹn náà, wọ́n misdiagnose ẹ̀ ní for a long time. Chronic ulcer ló ń lo Ògògó, náà ń treat Ògògó fún for years tó ti sick. How many of you are there in Nigeria tó pé wọ́n máa diagnose yín fún nǹkan kan, nǹkan ẹ̀yà yìí máa yọ yín lẹ́nu, ẹ máa padà lọ sí hospital, wọ́n máa sọ fún yín pé it is well, ẹ máa wà okay, nǹkan ẹ̀ ló ń ṣe yín? Please, let us always look for second opinion, third opinion anywhere. Tẹ bá ti rí pé nǹkan kan ń ṣe yín, tẹ́ ti lo nǹkan sí, tó ti lo oògùn fún yín, hospital yìí kò lọ, ẹ lọ sí hospital yìí ní, because most hospitals in Nigeria, ibi báyìí náà, wọ́n náà wọ́n misdiagnose èèyàn náà, wọ́n náà misdiagnose èèyàn náà. So once you know anywhere you are, tó bá ti rí pé yes, something is worrying you, you are going through this pain and it is on the right side of your tummy or whatsoever you are going through, go back and look for if níbí báyìí, go back to your GP and tell them, "Look, it's not working. What you have given me, it's not working." And if it is not still working, go to A&E. There they will do a comprehensive test for you. For us living abroad here, but for you people in Nigeria, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣé gan. For everyone saying happy birthday to me, thank you so much, I appreciate you. You understand? For lágbára Ọlọ́run, mi ò ní fẹ́ kún sun next year. Lágbára Ọlọ́run, gbogbo ilẹ̀ máa celebrate pẹ̀lú mi bí tó bá go back, go to another hospital, go to another hospital and go and find out. Owó tẹ máa ná, ẹ lọ sí public hospital, àwọn general hospital yẹn tó jẹ́ big one yẹn. If you have money to bribe your way, bribe your way and do extensive tests. Wọ́n treat Ògògó fún chronic ulcer for years. Cancer dẹ̀ ń jẹ́ lọ, cancer dẹ̀ ń jẹ́ lọ. Ó yìí lọ sójúde ọba last year. Ojúde ọba tá a fi ń bú gbogbo wọn yẹn, he was still there. Year yìí náà lọ ṣojúde ọba, kò ṣe last year now, àbí everybody? Year yìí ni. Thank you, Ali Ali, thank you. Year yìí lọ ojúde ọba, he was still there, tó ń bá wọn yọ̀, tó ń bá wọn jó. Ẹ̀yìn wo statue ẹ̀, ẹ̀yìn wo bó ṣe rí ńgbà yẹn. Ta ló mọ̀ pé that will be the last one tó máa bá wọn ṣe? Most of us, a kàn ń rìn ní, a mọ̀ pé half body wa ló ń living dead ni most people tó ń live in Nigeria now. Wọ́n kàn léèyàn kan faint, ó kàn kú, ó lọ. It's because that person has been battling with high blood pressure tí kò mọ̀. High blood pressure ló máa ń fà á tí ọkàn máa ní cardiac arrest tó máa kú. Wọ́n á lọ pè pa ni, kò sẹ́ni tó ń pe anybody pa. If you don't manage your blood pressure, that is how it's going to be, or including diabetes. My own father died of diabetes, even though he had the best of medical care ní Chevron Estate, Chevron Clinic. But because he himself was just eating whatever, my dad was like, "Mo ti pé after 80, Ọlọ́run ti ṣeun kìíní kan," and he was just eating anything. Gbogbo medication yín, take it as prescribed, and whatever they tell you not to eat, please, let's eat more of vegetables and foods. And wọ́n ní ká máa test blood pressure wa all the time. Once you're over 40, test your blood pressure at all the time. Thank you all for the birthday wishes. Test your blood pressure. Ensure that healthy, you're eating healthy, and gbogbo àwọn nǹkan tá a máa ń ṣe. Èmi kan máa ń mutí gan tẹ́lẹ̀, mo ti stop kí máa kúkú kékeré, kémi náà lè jẹun ọmọ. There are certain things that we do, lifestyle things that are affecting us that we don't even know. If we can change our lifestyle somehow, things will be better for us. But believe me, Ògògó kò mutí, kò mu sìgá. Mo sọ wípé mo máa ṣe yẹ̀yẹ́ pé kò ń dóbò. He really, Ọlọ́run, ìgbà kan àwọn máa ń ṣèké pé àbí bros ni, bros la máa ń pè wọ́n gbà yìí, because wọ́n máa ń sáfóbò ni. Ó ti pọ̀ jù tó máa ń gbé wá ka mọ́lé. It was that good. Tí ẹni tó wí bẹ́ẹ̀ yẹn tí ò kì í ṣe tó bá lè kú, how much more ìwọ?
Ìyẹn sọ fún wa wípé gbogbo wa la jẹ gbèsè kú, gbogbo wa la dágbádá kú. Tó bá tó ìgbà tó jẹ́ ká bọ́lẹ̀, a máa bọ́lẹ̀. Wọ́n ní ilé lọ́jà, ọ̀run lọ, ayé lọ́jà. Thank you. Ayé lọ́jà, ọ̀run nílé. Gbogbo wa la kàn fẹ́ kúrò lọ́jà ni nígbà tí pàtẹ́pàtẹ́ tó bá ti tán, tọ́jà bá ti tán. We don't want to go back. Bọ́ àmọ́ bọ́ọ̀hún gan ṣe rí. That's why ní ká máa prepare òun wá sílẹ̀. Má ṣèkà fún ọmọlàkejì ẹ, má dìbì jẹ́ ọmọlàkejì ẹ, yé ṣépè fún ọmọ ọlọ́mọ. Don't be part of those that will be online tẹ́ wọ́n máa fi èpè ṣe ayọ̀yọ̀, ẹ máa fi cancer búra yín. Ṣé cancer ń jẹ́ ní téèyàn fi ń búra èèyàn ni? Cancer ń jẹ́ nǹkan kékeré ni, nǹkan táwọn ẹlẹ́kùn fi ń sunkún lẹ́yìn aláyọ̀ fi ń yọ̀. Ẹ máa fi cancer bú èèyàn, ẹni tí cancer ti jayé ẹ̀, ṣé yẹn jẹ́ èébú? Please know that ọ̀run tán ní ilé òun tó lọ bá pàdé ń bẹ̀ o. Wọ́n ní gbogbo wa ò tí ì débẹ̀ rí, but let's prepare for it. Let us know that one day, that's why mi ò lè ṣèkà fẹ́ dà. Ẹ gbà bẹ́ẹ̀, mi ò lè, èmi ní ìgbàgbọ́ o, tó bá ṣe fún mi, tó bá wọn Ọlọ́run kó gbà fún ẹ ṣe fún ẹni. I am this, this is who I am. I will play, I will joke, but mi ò ní ṣèkà torí mo mọ̀ pé ọjọ́ kan mo máa sùn, mi ò ní jí mọ́. And gbogbo ṣèkàṣèkà, wọ́n ti pé o ní ọmọ sí ayé. Gbogbo àwọn ọmọ tẹ́ fi sáyé, kí ló máa ṣẹlẹ̀ sí wọn? Gbogbo àwọn ọmọ Ògògó yìí, wọ́n á jèrè iṣẹ́ bàbá wọn because mo mọ̀ pé Ògògó ṣiṣẹ́ dáadáa sílẹ̀. Ẹ gbàgbé ẹ̀, Ògògó was that good. Ìwà iṣẹ́ tó bá ṣe nílé ayé, àwọn ọmọ ẹ̀ máa bá. Ìwọ tó jẹ́ pé kà abatẹnijẹ́, afẹnubatẹ ọmọlàkejì ẹ jẹ́ ni ẹ, wàá rí tiẹ̀. Gbogbo tó bá dé, àwọn ọmọ ẹ̀ máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ ni. Ẹrẹ́ yomi a kò máa ní gbogbo nǹkan work fún un in good ni, positively ni. Iṣẹ́ tí ìyá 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 ẹ ti ṣe sílẹ̀ ni. Ẹlòmíràn dè dá gbogbo nǹkan tó bá ṣe báyìí, kò ní bọ́ sí. Ẹ lọ wo iṣẹ́ ọwọ́ ìyá ìyá bàbá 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 ẹ̀, nǹkan tó ṣe sílẹ̀ fún gbogbo wa. Ikú ń ṣe wáàsí fún wa ni. Ẹni bá bímọ sílẹ̀ kó má dàrú. Ìwọ tó o bá bímọ gan náà náà wípé òun lọ síbì kan. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa. Let's love ourselves. Let's know that we are all here, we are one. Dúdú, funfun, òyìnbó, gbogbo ìkan náà ni wá. Ẹ̀jẹ̀ kan náà ló wọ̀n lára wa. Ọlọ́run ló dá gbogbo wa sílé ayé. Yé ṣèkà, ẹ má bà tọmọlàkejì ẹ jẹ́, má díje ọmọlàkejì ẹ. Ẹlòmíì wọn á mú ẹ lọ síbi tó ti wọ́n ti ń gbaṣẹ́, wàá gbaṣẹ́ lọ́wọ́ ẹni tó mú ẹ lọ síbẹ̀ ni. Ẹlòmíì ó mú ẹ wọ̀ lóyìnbó, ẹni tó mú ẹ wọ̀ lóyìnbó, ó bá tiẹ̀ jẹ́ ni. Kí ló dé? Lórí kíni? Tíátà tá à ń sọ yìí náà, ẹlòmíì ẹni tá à ń sọ yìí ló mú wọbẹ̀, ó bá tiẹ̀ jẹ́ gbẹ̀yìn ni. Most of you are still there. You think it's all about money? No, or fame. Wọ́n ní tó bá ti di ọjọ́ náà tí kú bá ń gba rìbá ni, kò bá gba change pé kí Ògògó má kú. Yayi spent money, wọ́n ní over 100 million ní Senator Yayi allegedly lọ́nà within that very short period. Ẹ wá wo owó táwọn ọmọ Ògògó ti ná. Tó bá yẹ pé kéèyàn ná owó ni, àá fi owó ra ẹ̀mí Ògògó kó má kú. Please, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo ń sọ̀rọ̀ lọ́wọ́, ẹ jọ̀ọ́.
Ó ti kú lóòótọ́ ni.
No, ó yìí wà láyé. Ẹ bá ń bíyàn nínú, ẹ má bínú sami, ò ń sọ̀rọ̀ báyà, ń sọ̀rọ̀ lọ́wọ́. Ẹni ṣògògó ti kú ni, gbogbo ayé ti gbọ́ náà. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run tí mo sọ̀rọ̀ sí yẹn, ìgbà tá à ń sọ pé èèyàn kú tẹ̀tún bíbí pé ṣó ti kú ni.
Ẹ calm down ma, ẹ calm down.
Ṣe understand?
Ẹ calm down.
You understand? They spend so much money. So many of you níbí báyìí, ẹ ti tó ẹ pé owó tẹ́lómi ti ná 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 lórí ààrẹ, ṣùgbọ́n tó bá ti tó ìgbà àti àkókò, kò sí nǹkan tẹ́ lè ṣe mọ́. Umar Fatia, okay. Do you understand? Kò sí nǹkan tá lè ṣe mọ́ tó bá ti tó àsìkò ju wípé ká máa ṣe dáadáa. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa. Ẹ má ṣèkà fọmọlàkejì. Ẹ rántí ọjọ́ àti sùn. Gbogbo wa la máa kú o. Wọ́n ṣàṣeyàn kan ò sí ń bẹ̀ o. Gbogbo àwa tá a gbà tá a jọ ń wora wa yìí, ẹlòmíì lè sùn kó má jí mọ́. Kò ń ṣèpè.
When it is time, it is time. But kí Ọlọ́run Ọba kó jẹ́ kí ikú káṣẹ́ rere mọ́ mi lọ́wọ́ nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ tèmi nílé ayé, nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ tèmi nílé ayé. Gbogbo ohun tí bá ṣe nílé ayé, káwọn náà lè jèrè iṣẹ́ ọwọ́ mi. Àwọn ọmọ Ògògó máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Ògògó was nice. Ẹ gbà bẹ́ẹ̀, lọ bèrè lọ́wọ́ anybody tó bá come across Ògògó. He was good, he was a good man. Kọ́ cheat ẹ̀, kọ́ ṣe gbogbo ẹ̀ pé wọ́n máa wò yín rè, ó máa sọ fún yín ní ẹ̀ èlò náà ni wèrè máa tó na tán. He was that good. Ó ti fi gbogbo ẹ̀ sílẹ̀ o. Wọ́n ní tó bá bí ọmọ tán, wọ́n ló máa ń ṣe ọwọ́ báyìí ni. Tó bá bímọ, tó bá ṣẹ̀ṣẹ̀ bímọ, ṣùgbọ́n tá bá kú tán, wọ́n là máa ṣe báyìí. Nǹkan tó mì ní pé nígbà tá à ń bọ̀ sáyé, a di gbogbo ẹ̀ mọ́ ra. A fẹ́, mo fẹ́ lówó, mo fẹ́ ní gbogbo gbogbo nǹkan lé ayé, a kó gbogbo ẹ̀ mọ́ra. Ṣùgbọ́n tá a máa kú, a máa da gbogbo ẹ̀ sílẹ̀ ni. Ògo fẹ́ kọ́lé, Ògo fẹ́ gba mọ́tò, Ògo fẹ́ gẹ́ yáyè ra mọ́tò fògógó, ó ṣe kinní kan. Ṣógògó nìkan ni? Ó ti kó gbogbo ẹ̀ lẹ̀ fún yín sìn. Ó yá, it's gone, it's left everything. Barrister kọ́, ó ní ọmọ tó wá kó ogún lẹ̀, ogún ọ̀hún tó lóò ṣe, tó ṣiṣẹ́, tó filẹ̀ fọmọ, ọmọ náà á kú. Àwọn ẹbí gan lè má jẹ́ kọ́ ọmọ ẹgún kúrógún jẹ o, ṣùgbọ́n gbogbo àwọn tó jà lógún yẹn gan, àwọn náà á tún kú. Vanity upon vanity, òun nílé ayé. Ẹ jẹ́ ká mú ayé, ká mú bí ìgbà pé èèyàn á máa ṣiṣẹ́ lọ o, of course, because life itself is a struggle, but let us understand that one day, one day we are leaving this. Ẹsẹ̀ mẹ́fà, gbogbo ẹ̀yin tẹ́ ń ba tara yín jẹ́, ẹ̀yin tẹ́ sọ social media, tẹ́ sọ di ogun ilé ayé, tẹ́ ń jà lójoojúmọ́. Mo máa ń wo ẹlòmíì pé ṣé wọn ò ní, wọn ò lẹ́bí, wọn ò lára ni? You come on social media, ẹ ṣépè, ẹ búra yín, ẹ ṣépè fúnra yín lórí kíni? Lórí asán, asán lórí asán. Please, let's look after our health everywhere tá a bá wà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, look after your health, it is important. Ìwọ tó fi ẹnu bà ọmọ ayé ọmọlọ́mọ jẹ́, olọ́mọláyé o, torí tó bá máa kú, gbogbo iṣẹ́ ọwọ́ ẹ̀, ọmọ ẹ̀ á jèrè ẹ̀. Gàrá ni gàrá. Continue. Ó wà nínú òkùnkùn, ó ń ju darkness sínú ìmọ́lẹ̀. Wàá jèrè ẹ̀, ọmọ ẹ̀ á jèrè ẹ̀. Muslim kò kí ń pẹ́ wọn, wọ́n ti gbé wọn lọ sí Ìlaró bàyọ̀lá, wọ́n á sin wọn, because mo pé báyìí tájà máa fi dé Ìlaró, ilẹ̀ máa ti ṣú. Wọ́n máa sin Ògògó. Ògògó ti di ẹni àná, ó ti di late Hasan. Kábíyèsí Ọlọ́run, Mr Hasan ti di late Hasan. Wọ́n ṣe máa pè mí àti ẹ̀ńjọ́ kan nìyẹn. Gàrá ní Àjọkẹ́ ní máa di late Àjọkẹ́ tó bá dọjọ́ kan. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ tèmi bẹ̀ Ọlọ́run lẹ́ni ọjọ́ birthday mi ni pé Ọlọ́run Ọba jẹ́ kíkú kó káṣẹ́ rere mọ́ mi lọ́wọ́, káwọn ọmọ mi lè jèrè tó dáa, kó wá jẹ́ kí ọdún kó jìnnà síra wọn, kí n má gbọ́jọ́ ọlọ́jọ́ lọ. Gbogbo yín ẹ̀ ní gbọ́jọ́ ọlọ́jọ́ lọ lórúkọ Jésù. Tó bá ti tó àsìkò ẹ̀dá, ẹlòmíì wá ní, "Ah, accident yẹn, ká ló mọ̀ kó má lọ ni." Ọlọ́run ti nígbà yẹn ló máa lọ ni. Accident yẹn lóòótọ́ pé ìgbà tó ń lọ, tó dá ọjọ́, ọjọ́ tó dá ní kádàrá ni. Ògógó tẹ̀ wò yóò gbà, ó gba kádàrá. Ẹni tí mo mọ̀ dáadáa, ó gba kádàrá kú. Bá ṣe bí bó ṣe ń sọ̀rọ̀ ló ṣe ń sọ̀rọ̀ yẹn. That is who he was. Ó gba kádàrá. Mo dẹ̀ ní ìgbàgbọ́ pé Ògógó ti gba kádàrá ẹ̀ bóun lọ, ṣùgbọ́n kò máa ń dùn wá gẹ́gẹ́ bí ẹlọ́run ara ni pé, why now? Why? Even when we knew it was so obvious that it was going to go, we didn't want him to go. Gbogbo prayer tẹ́lẹ̀, àwọn tó ṣàfà tó ṣe gbogbo ẹ̀ fún yẹn, because they were still in their denial, denial. But it is time to check inwardly, self-reflection on every one of us, wípé tó bá ti di ọjọ́ yẹn, iṣẹ́ ò lọ́ máa ká mọ́ mi lọ́wọ́? And secondly, mo fẹ́ lo àsìkò yìí. Gbogbo wa ń sunkún ẹni tó ti kú. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ọ̀pẹ̀bẹ́ wà nínú àìsàn. Gbogbo ẹ̀yin àáfàá àti ẹ̀yin ìyá Ọ̀ṣun àti ẹ̀yin pásítọ̀, torí wọ́n ní pásítọ̀ kan ti ríran pé igi ńlá kan máa ṣẹ́. Mi ò kì í sọ̀rọ̀ sí gbogbo yẹn bọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí igi ńlá mi tó tún ṣẹ́, ẹ bá wa ṣàdúrà. Ọ̀pẹ̀bẹ́ is seriously sick and he has come out to beg Nigerians.
Mo mọ̀ pé máa sọ pé ẹ ṣèbí wọ́n ṣiṣẹ́, kí ló tó àwọn náà owó wọn. Ẹ jẹ́ ká gbàgbé gbogbo yẹn sìn. Anybody, gbogbo èèyàn mọ̀, tí bá ní opportunity láti gbé èèyàn kan wá tó bá sick, I will come out and beg for money. Tó ló bá ṣe fún ẹ, ṣe fẹ́ dà á. Gbàgbé àwọn and gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ṣe charity tó máa dáwó fún yín gbé èèyàn kan sick, tẹ́ bá ná nínú owó charity, ìbànújẹ́ ló máa bá ló máa jẹ́ ti yín, torí wọ́n fún yín ní owó yẹn láti lọ tọ́jú àwọn aláìní ni. So mo fi Ọlọ́run bá bẹ̀ yín. I am begging every one of us, gbogbo ẹ̀yin àáfà, wòlíì, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Love you, professor, love you too. Gbogbo yín ni mo bẹ̀. Ogo ẹ ẹ kí ló kọ ẹ, Ọ̀pẹ̀bẹ́ ò gbọ́dọ̀ tún kú o. Igi mi ò tún gbọ́dọ̀ tún ṣẹ́ lójú yín o, torí ẹ ti rí igi yẹn látọ̀ọ̀kan, kò gbọ́dọ̀ tún ṣẹ́ lójú yín. Please pray for Ọ̀pẹ̀bẹ́, and not only prayer. Bàbá alágbo, ẹjọ́ àgbo tẹ́ ẹ gbé lọ fún Ògògó tó Ògògó ò lè mu, torí ẹ ti mọ̀ pé kò lè mu Ògògó, kò lè mu, ẹ kàn fẹ́ fi trend ni. Ẹ bá mi gbé àgbo yẹn lọ fún Ọ̀pẹ̀bẹ́. Ọ̀pẹ̀bẹ́ ní ẹ̀jẹ̀ ń gbẹ lára wọn, wọ́n dẹ̀ ti kó ẹ̀jẹ̀ sí, kó ẹ̀jẹ̀ sí, àmọ́ àwọn tó ń mu ẹ̀jẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá wa lọ fún Ọ̀pẹ̀bẹ́ ní ẹ̀jẹ̀, bóyá tẹ bá lè ní nǹkan tẹ lè ṣe sí. His own is even more spiritual than medical, but I will still, like who I am. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ gbogbo àwọn tó ń tọ́jú Ọ̀pẹ̀bẹ́ náà kọ́yìn máa follow way of kínní. Ó ti yé yín. Ẹ gbé lọ sí hospital kọ̀sẹ̀ ìgbìmọ̀ lè sọ pé kínní kan ní whatsoever. Wọ́n dé lẹ́ṣọ̀ọ́ náà, wọ́n ní there is something on his face. Mo dẹ̀ mọ̀ pé ọmọ ẹlẹ́ṣọ̀ọ́, ẹ mọ̀, actor lòun náà. Yẹmi, mo ti tag Yẹmi lẹ́nìí. Yẹmi Ẹlẹ́ṣọ̀ọ́, your dad needs urgent medical attention to his face. Wọ́n ní kíní kan grow nbẹ̀, kó má lọ jẹ́ cancer, kó má lọ jẹ́ cancerous cell. Please look after your father. I know you are a good boy, you are looking after him, and Ẹlẹ́ṣọ̀ himself, òun náà kì í fara ẹ̀ sílẹ̀, ó lè jẹ́ nǹkan kan ni. So, and as you people have just pointed it out, we continue to let them know, create awareness in case tó o bá dẹ̀ gbọ́. Ó ti yé yín. Èèyàn kan dẹ̀ sọ fún mi wípé Chatta, Ibrahim Chatta sick. I'm not sure. Please don't take my word for it. I don't know. I will find out and I will tell my people to find out for me. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, if it is true, please let's look after him, let's look for him and find out. Gbogbo ẹ̀yin òṣèré tẹ́ jẹ́ èèyàn wa, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. I know I have said it, you are not friends. Ẹ̀yin tẹ́ máa ń bú àwọn artist kìíní kan kìíní kan, they are not friends, they are just colleagues, just the way you have your colleagues. So stop attacking them. They have blood running in their veins too. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi lọ wo Ibrahim Chatta, nǹkan kò gbọdọ̀ ṣe é, ògo wa lòun náà. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. And thirdly, ẹ rántí gbà tí Barrister kú, mo fẹ́ de mo ẹ máa ṣe bàbá ẹ, máa ṣe màmá ẹ, gbogbo àwọn tó lẹ́nu nígbà yẹn, ẹ jọ̀ọ́ ẹ bá mi bi wọ́n, ṣé wọ́n rí àwọn ọmọ Barrister mọ́? Ẹ̀yin ọmọ Ògògó àti ẹ̀yin ìyàwó Ògògó, iṣẹ́ ọwọ́ bàbá yín, iṣẹ́ ọwọ́ ọkọ yín, òun ló máa pè yín, òun ló máa sanjọ́ fún yín. Ṣùgbọ́n ẹ má gbẹ́kẹ̀lé ẹ̀dá kankan. Gbogbo àwọn bàbá yáyì tẹ́ ẹ̀ ń rí lẹ́nìí, nítorí pé Ògògó wà láyé ni o. Gbogbo àwọn tẹ́ rí lẹ́nìí, torí Ògògó wà láyé ni o. Gbogbo àwa, èmi tẹ́ rí tí mo lẹ́nu tí mo I love Ògògó is because pé ẹ káyé lè rí mi ni o. Ìgbà míì, nítorí pé ẹlẹ́ran ara ni wá, àwa náà ní tiwa. So many of us will forget àwọn ọmọ òkú ọ̀run easily. So ẹ yá lo opportunity bí bàbá yín ṣe kú yìí, nítorí wọ́n máa fún yín, ẹ gbà á, kẹ́ lè lò ó, kẹ́ lè lò ó dáadáa. Do not think anybody will see you after your father's death. Even in the theatre world, wọn ò ní rántí yín. Ẹ gbà bí mo ṣe wí fún yín. Ẹ lọ bèrè lọ́wọ́ ọmọ Ìrètí dà. Nígbà tí Ìrètí kú, I was at work. Nígbà tí mo ń ṣiṣẹ́ ní, ó dà pé mo wà ní LBIC ni mo ti ṣiṣẹ́, mo wà ní Pọ̀nrí. Bí ṣe gbọ́ báyìí, taxi ni mo gbé. Mo sáré sọ fọ́gàá mi, mo ní mi ò lè ṣiṣẹ́ mọ́. Mo gbé mọ́tò. Ìrètí ti kú, Ìrètí ti kú, ó lọ́mọ láyé. Gbogbo wa, ta ló béèrè ọmọ Ìrètí mọ́ nínú gbogbo wa? Ǹjẹ́ mi gan rántí pé Ìrètí lé ọmọ kan níbì kan? That is the hard truth. A lot of àwọn tiwa gan tó tiẹ̀ ìwà nínú industry gan, wọn ò lè rántí àwọn ọmọ Ìrètí, nítorí pé àwọn náà láwọn ọmọ tiwọn tó ń tọ́ lọ́wọ́ tó ti tọ́ tán. So the period you are now It's the time that everybody is still coming to you, that they want to support your father, they want to support you. Whatever you have, ẹ má gbẹ́kàn léèyàn kankan, kò séèyàn. Àwọn ọmọ Barrister, ilé Barrister gan ń rì nígbà kan tán náà ń rì, mi ò mọ o. Kò sí anybody tó máa rí yín. Opportunity tẹ́ bá ní sìn, whatever you can achieve from what people gives you, take it and use it well. Tẹ́ bá rò pé bóyá ẹ máa rí mi ìgbà lọ́la, kò sí nǹkan kan. Tó bá ti sin bàbá yìí, ó ti tán nìyẹn. After one year tí ẹ̀ nígbà anybody mọ̀ bó ṣe rí nìyẹn. For every one of us, we will continue to update you. Whatever you want to do for Ogogo's children and his widows, ó kù yìí tẹ́ bá tọ́lọ̀ bá fún yín tẹ́ fẹ́ ṣe, that's for you. But for me, my prayers are with the family, and I will say I will continue to love him because he was a good man. Wọ́n máa ń sọ pé Ọlọ́run mú ọmọ mú kúrò nítorí because àwọn tó wicked gangan wọ́n yìí wà láyé. Ọlọ́run fẹ́ kí ojú wọn rí bí ni ẹgbà bẹ́ẹ̀. Ọlọ́run máa ń mọ̀ ọmọ dá ẹni ibi sí láti tún lè pé bóyá ó lè ní àyípadà ọkọ̀, to change their minds and hearts towards being wicked. Ọlọ́run máa ń mọ̀ mọ̀ dá wọn sí ni pé bóyá wọ́n á yìí change, pé Ọlọ́run á fún wọn ní second chance. But most of them ò kì í change. Wọ́n máa ń kú sínú ìkà ni. Ìkà máa ṣèkà lọ tó máa fi kú ni. Ṣùgbọ́n ẹ bá ti rí i pé ẹ tó bá ṣe dáadáa, ẹ lọ́wọ́ á tètè mú gbowó, tètè kúrò nínú ibi mo mú ẹ kúrò nínú wàhálà, inú ìdààmú ayé. Ọlọ́run mú Ògògó kúrò nínú ìdààmú ayé. Ó ń dùn àwa. Let's wipe away our tears, okay? Ògògó ó ti kúrò nínú ìnira because all through tó fi ń sick yìí, owó lọ́nà, ìnira ló wà. So he has left and we thank God. God bless everyone. Ẹ ṣé gan ni. I love you all and I allow my people to talk. Thank you. Yes, ma'am. Ẹ káalẹ́, ma.
Ara fẹ́ra kù.
Yes, ma.
Ọlọ́run ní sọjọ́ yín dọjọ́ ìbànújẹ́ lágbọ́rọ̀ náà. So mo jẹ́ kí gbogbo àwọn tíátà náà wọ́n kó ara fẹ́ra kù because you have said it all.
Àmín mà.
Ọ́ ní ìwà rere ni ká máa wò láyé wa, torí ìwà tá a bá fi sílẹ̀ òun lọ́mọ mi àbá. Ìwà rere náà ni ká máa wò. Ọlọ́run kó jòkó atẹ́gùn sáfẹ́fẹ́ rere. And we thank Alhamdulillah for the way spent for Sati Alhaji Taiwo Hassan Ogogo. Abáwọn yọ̀, abáwọn dúpẹ́ pé wọ́n sọ̀kalẹ̀ láyọ̀, kò jù báyìí lọ. Ọlọ́run ni wọ́n lára jù báyìí lọ, because tó bá wà lórí ara yẹn for 10 years, they will spend a lot of money. At the end of the day, he will give up the ghost. Mo bá wọn dúpẹ́ pé wọ́n fi ju Ànábì Muhammad sallallahu alaihi wa sallam, because our prophet Ànábì Muhammad sallallahu alaihi wa sallam die at age of 63. Àwa Muslim dẹ̀kẹ̀rẹ̀, a máa ń gbà fọlọ́hún ni. A kì í sọ pé lágbájá ló pa ẹ̀kọ́. Tíyàn bá ti dé bus stop, ó máa bọ́lẹ̀. Ògògó ti dé bus stop ẹ̀, ó dẹ̀ ti bọ́lẹ̀. A ṣe ń sọ lánàá àbíjẹta bíbá ní pé Ọlọ́run ló lẹ̀mí ẹ̀ pé tó bá ti dé bus stop, ó máa bọ́lẹ̀ ṣáà ni. You even said it ní pé, well, Ògògó is gone medically. I said it, that's what killed my dad too. But mo wá fẹ́ jẹ́ ká kọ́kọ́ ṣàdúrà fún Ògògó, ká dẹ̀ ṣàdúrà fara pé iwájú tó dojúkọ, kọ́lọ̀ ń jọ kó má bàjẹ́, ẹ̀yìn tó dẹ̀ fi sílẹ̀, kọ́lọ̀ má jẹ́ kó dàrú. Ẹ jẹ́ àṣekúlà láwọn mẹ́ta fún Ògògó, kọ́lọ̀ kó tẹ sáfẹ́fẹ́ rẹ̀, kó ṣàfojú gbogbo ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ṣẹ̀ tó mọ̀ àti tí ò mọ̀, kọ́lọ̀ kó ṣàfojú, kó bá tẹ sáfẹ́fẹ́ rere. Bisimilayi rahman rahim. Kúrò aláwọ̀.
Allah Samad.
Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bisimilayi rahman rahim. Kúrò aláha Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bisimilayi rahman rahim. Kúrò aláha Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Kọ́lọ̀ ń jọ kó bá a ṣe kúlì sí fún Ògògó. Kọ́lọ̀ ń jọ gbogbo àwọn ẹbí tó wà fi sílẹ̀, kó bá a rọ̀ wọ́n lọ́kàn, kó má ṣe tẹ̀lé-tẹ̀lé.
Àmín.
Àtàwọn tó jẹ́ colleagues wọn, kí lọ́la lọ kó máa lọ bá wọn lọ ẹ̀yọ̀ kan. Bisimilayi rahman rahim. Kúlẹ̀ aláha Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad.
Àmín.
Kúlẹ̀ àlá fún gbogbo àwa náà tá à ń bá wọn kẹ́dùn, kọ́lọ̀ ń jọ kó má ṣe tẹ̀lé-tẹ̀lé. Gbogbo ìtawà náà bá fi ṣe, kọ́lọ̀ kó ṣàforíjì fún wa.
Àmín.
Ẹ̀ṣẹ̀ tá a mọ̀ mọ̀ àti tá a mọ̀ mọ̀, ẹ̀ṣẹ̀ táwọn ṣe kàkún ẹ̀ṣẹ̀ tọ́lọ́run kàkún ẹ̀ṣẹ̀ fún wa, kọ́lọ̀ kó wá jò kó ṣàforíjì fún wa, kó má ṣe tẹ̀lé-tẹ̀lé.
Àmín.
Bisimilayi rahman rahim. Kúlẹ̀ aláha Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Ọlọ́run, adúpẹ́ o, adúpẹ́ torí pé abala adúpẹ́ ni wọ́n náà. Kábíyèsí ni ẹ́. Ó ní gbogbo nǹkan tó bá ṣe dáradára ni ó ní wọ́n ló mọ wá, ìwọ́dẹ ló mọ̀ wá. Ara tó bá dẹ̀ wọ́n ló fọ ẹrú ẹ̀dẹ̀. Olúwa, má fi wá dára tí ò dé. Olúwa, má fi wá dára tí ò dá. Olúwa, adúpẹ́, adúpẹ́ fún oore àánú, adúpẹ́ fún àánú. Adúwà ń bá Ògògó nígbẹ́ àrísẹ̀.
Gbogbo nǹkan tó bá bi Ògògó, Olúwa fún lórí ọ̀fẹ́ láti lè jẹ́ iṣẹ́ náà. Ògògó is the one of, just like Aunty Ajoke, I think I met Ògògó twice. That was early 90s. It was a very calm man, yes, very cool and gentle, black and shine, ebony black tó dán. Ó wà disciplinary gidi gan ni. He's a street man and tó jẹ́ pé ó, as in, my yes is my yes, my no is my no. Kò ń ṣe tó pé ó máa ń wo obìnrin, just like Aunty Àjọkẹ́ said. Torí ẹ̀ sọ pé ìwà rere ní kámi àwò láyé wa. Ìwà rere ní kámi àwò láyé wa. Ìwà tí a bá wí sílẹ̀ lọ́mọ mi àbá o. Ìwà rere ní kámi àwò láyé wa. Ògògó ti lọ́ọ̀tì ẹ̀. Èyí tó ṣe òun là ń ròyìn, òun là ń sọ. Èmi àti rẹ, báwo la ṣe ń ṣe sí? Kí là ń ṣe? Kí ni nǹkan oníkan tá à ń mú mọ́ tiwa? Kí là ń bínú ẹ̀dá sí? Kí là ń patọmọlọ́mọ jẹ́ sí? Gbogbo wa náà la máa dà sílẹ̀. Mo fẹ́ dogun, mo fẹ́ dọgbọ̀n, ọjọ́ kan náà ni gbogbo wa là ń sáré. Ayé lọjà, ọ̀run nílé. Àwa náà ọ́ ní òkú sunkún òkú, àkàṣà lórí sunkún ara wa. Àwa náà la máa máa preach fúnra wa. Ògògó ti lọ́ǹtì ẹ̀, àwa ló kù. Kí ni nǹkan tá a gbélé ayé ṣe? Gbogbo preach tó bá preach ní burial, àwa ló ń preach fún, kò ń ṣe ẹni tó kú.
Thank you.
Because àwa ní ká gbélé ayé ṣe rere, torí èmi àti rẹ àmẹni tó kàn kọ́lọ̀ jọ̀kọ́jọ́ kó jìnnà síra ni. Àfúnra wa náà la máa máa preach fún ara wa, tá a máa máa console fún ara wa. Ògògó ti sọ̀kalẹ̀, ó ti bọ́lẹ̀ nínú wàhálà ayé, kìràkìtà ayé, ó ti bọ́lẹ̀ tiẹ̀ nìyẹn. Àwa tó kù ní kẹjẹ ká ronú bí ìgbà tọ́lá ò ní dé mọ́. Kí lọ́lọ́run fẹ́ ká mọ́ èmi àti rẹ lọ́wọ́? Iṣẹ́ rẹ̀ ló fẹ́ ká mọ́ wa lọ́wọ́. Ẹ jẹ́ a ṣe dáadáa, ẹ jẹ́ ká máa rú bí ìgbà tọ́lá ò ní dé mọ́yà ṣe àwọn lọ́bọ lọ́lá. Àwa Muslim, àwa tí òkú bá bójú ọmọ 10, bójú 20, a máa ń gba kádàrá àlá ò ní pé ó ti dé bus stop ẹni, torí ọmọ tó bá máa ọ ní ọmọ tó bá máa tójú ẹni tó bá máa bá ní kálẹ̀ kò ní tójú ẹni kú. Bẹ́ẹ̀ sì ni bàbá tó máa bá ní kalẹ̀ náà kò ní rí ọ̀run. So kọ́nà gbogbo èyí tá a bá fi ṣẹ̀, kọ́nà kó ṣàforíjì fún wa.
Àmín.
Gbogbo èyí tó gbogbo náà fi ṣẹ̀, kó bá wa ṣàforíjì, kó bá wa kárẹ̀ kò burúkú kúrò lójú wọn.
Àmín. Ẹ ṣé gan.
Àwọn ẹbí wọn náà, kọ́nà bá wa dúró tì wọ́n.
Àmín.
Gbogbo àwọn colleagues wọn náà, kọ́nà bá wa dúró tì wọ́n.
Àmín.
Àǹtí Àjọkẹ́ náà táwọn náà wá tó jẹ́ pé tó ṣe, Olúwa bá wa dùn àwọn náà nínú, bá wa dùn wọ́n lọ́kàn, Olúwa.
Àmín o Jésù. Àmín.
Ọjọ́ ìbí wọn má ṣe lọ́jọ́ ìbí ìbànújẹ́.
Àmín o Jésù.
Olúwa jẹ́ kó ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ayọ̀ àtàlàáfíà, nínú ìfọkànbalẹ̀, nínú gbogbo nǹkan tó ń dùn mọ́ wọn lọ́kàn, k'Olúwa kó jọ kó bá wa dùn wọ́n nínú, kó má jẹ́ kó tún rí aburú mọ́.
Àmín. Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù. Àmín o Jésù.
Òkú àgbàlagbà ni ká máa gbọ́.
Àmín.
80, 90 lágbọ́rọ̀ náà. Ògógó ń ṣòkú ọ̀fọ̀ lóòótọ́, ti rọ́ ọmọ ọmọ bọ̀, ó dùn wá bá àǹtí Àjọkẹ́ ṣe sọ lóòótọ́, bìkọ́ kò sẹ́ni tó fẹ́ kẹ́ni ré lọ. Bọ̀ àǹtí Àjọkẹ́, ẹ̀kú ara fẹ́ra kò Gbogbo àwọn olólùfẹ́ Ògògó àkíra wa.
Ẹ ṣé gan ni. Thank you very much. Ẹ ṣé.
I wish you many more years ahead in sound health, abundant grace, God's favour lágbọ́rọ̀ lọ, inshallah.
Amen. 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 Thank you.
Ìgbádùn ọdún kan ní fún yín o.
Thank you, ma.
Lágbọ́rọ̀ lọ.
Thank you, ma. Thank you, ma. Ẹ ṣé. Aduke, thank you everybody for the birthday wishes. Thank you. Aduke, yes, sir. Ẹ káalẹ́ ma. Yes, ma. Mr. Ọláìjẹ, bá mi mute náà, ẹ jọ̀ọ́, one by one. Aduke. Yes, ẹ sọ̀rọ̀, sir. Yes, sir.
So Mr. Ọlá ló kàn, Mr. Ọlá ló máa sọ.
No, Aduke ti open náà ti ń sọ̀rọ̀ lọ. Ẹ jẹ́ pé Mr. Aduke máa sọ̀rọ̀ lọ.
Ok, Adúkẹ́ máa sọ, Mr. Ọlá ẹ̀mí, Adúkẹ́ ó yẹ sọ.
Àdàkẹ́, báwo lè àsìn ẹkú ara fẹ́ra kù?
Yes, ma. Yes, ma.
Àní irú ẹ̀ mọ̀.
Yes, ma.
Àní ikú ọ̀dọ́ mọ́.
Àmín, àmín, àmín.
Torí Ògògó bí ọmọ bẹ̀nẹ̀bẹ̀nẹ̀ ni, bí ọmọ bẹ̀nẹ̀ ni, bí Yorùbá tèmi ló yàtọ̀ sí ti díẹ̀.
Èmi náà ti rí èdè yín.
Ògògó, Ògògó, ẹni tí mo nífẹ̀ẹ́ sí púpọ̀ ni. Wọ́n pọ̀ fún yín. Mo gbọ́ báyìí, mi wà dáadáa.
Ẹ̀ ọmọ kéèmí.
Fọlọ́ búra fún yín.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí mo fẹ́ràn, mo nífẹ̀ẹ́ sí, ìsọ̀rọ̀ sí ẹ̀ lásán, ọ̀rọ̀ ẹ̀ lásán wà sí ni. Ìsọ̀rọ̀ sí ẹ̀, ṣe sí ẹ̀. Ah, bàtí mo gé social media nígbà tí mo rí kíní ọmọ ẹ̀ náà, mo rí tó wà ní Canada ló ń ké. Mo ní yé, ah, wàhálà Ògògó lọ. Ọjọ́ jìnnà síra wọn, ó tó wá jẹ́ ìjọ birthday yìí. Ọ̀gá yín lọ níjọ́ birthday yìí. Àti Àjọkẹ́, ẹ̀ lè gbàgbéjọ́ yìí láíláí tẹ́ fi kú.
Bẹ́ẹ̀ni, láéláé.
Wàláyé. Ọlọ́run ó fèrè jì í, ló fèrè jì í, ló fọ̀hún kẹwọn.
Àmín, àmín.
Ló sọ àtàkù àrísà tó kù ní kékeré. Àtúkù kékeré, àdúrà lágbà ká tó wọn, ká jù wọn lọ.
Àmín.
Lágbára títóbi lọ́dọ̀ lọ. Wájú tán kọjú sí Dà fún wọn, ẹ̀yin náà fi sílẹ̀, ẹ̀yin náà ò ní bàjẹ́.
Àmín, inshallah.
Inshallah bìkúdíráàtì.
Àmín.
Òkú bá wà náà bá ti gbé sí kòtò, Allahumma ighfir laha warhamha wasabbitha. Lágbára Ọlọ́run, wọ́n ń gbé sí kòtò báyìí, gbogbo ohun náà bá bí wọn báyìí náà máa rí sọ.
Àmín.
Náà bá yọ ìyọ́nú Ọlọ́run pàdé, náà balẹ̀ láyọ̀.
Àmín, àmín.
Lágbára títóbi lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Àní rí àtẹ̀yìnkú mọ́.
Àmín. Olúwa.
Lọ́dún bẹ́ẹ̀.
Àmín.
Nítorí àtọ̀ mi tí mo like gan ni àwọn òní tọ́pọ̀ ẹ̀sọ́ báyìí, mo like òun náà gidi. Tòun ní ìsìnkú ikó lára mi tí ọmọ tó ọmọ lédi tọ́pẹ́ kò tí kò lára mi. Wọ́n tó wá sọ best actor mi, òun náà tó wá lọ, òun náà tó wá dágbére lára yìí. Ah, Ọlọ́run ṣe kú sí mi fún gbogbo wọn.
Àmín.
Lóṣù àtàkù àti àjọkẹ́ ẹ̀ṣẹ̀ pọ̀lọpọ̀ ọdún láyé o.
Àmín Olúwa.
Ẹ̀ṣẹ̀ pọ̀lọpọ̀ ọdún láyé nínú ọlá, inú àlàáfíà, inú ọlá, inú ẹ̀mí gúngùn.
Ẹ ṣé. Àmín, àmín. Àmín. Àmín mà.
Ẹ̀ní rí wàhálà lẹ́yìn ọmọ.
Àmín mà. Àmín.
Ẹ̀ní rí lẹ́yìn ọmọ. Ẹ̀ní rí lẹ́yìn ọmọ.
Àmín. Àmín, àmín.
Ẹ̀ní kàbákò.
Àmín.
Lágbó Ọlọ́run.
Àmín.
Àpàṣẹ ọ̀rọ̀ bó ń sọ lálẹ́ ìbàyìí bí wáàsí ni. Ìbá sọ ní pé mi rí àwọn nǹkan mú nínú àwọn ọ̀rọ̀ tẹ́ sọ lálẹ́ ìbàyìí, mo purọ́ ni o, mo fẹ́ ṣàbòsí ni o. Mo fẹ́ ṣe àbòsí ni. Wàláhí tàlá súnmọ́ mi lálẹ́ sílá wa, mo rí àwọn nǹkan múnú ẹ̀. Ọlọ́run fèrè jì Ògógó ló fọwọ́n kẹ́ wọn.
Àmín. Àmín.
Ọlọ́run ó tu àwọn ìyàwó ẹ̀ hàn mẹ́, Ọlọ́run ó tù wọn nínú.
Àmín.
Wọn ní rí dàmú ikú ẹ̀ kò ní ṣẹ̀rù bà wọn.
Thank you.
Inshallah bikuri àti.
Àmín.
Bisimilayi kúlú aláwọ̀ mẹ́ta, Ọlọ́run kó máa ń tẹ sáfẹ́fẹ́ rẹ̀. Bisimilayi rahman rahim, kúlú huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad, lam yakun lahu kufuwan ahad.
Amen.
Bisimilayi rahman rahim, kúlú huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad, lam yakun lahu kufuwan ahad. Bisimilayi rahman rahim, kúlú huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad, lam yakun lahu kufuwan ahad. Ọlọ́run kó ṣe kó sì mí fún wa. Àwọn náà takò láyé, ẹ̀mí gígùn àtàláfíà, ká má fa ìsàn lùgbà.
Àmín.
Iná tọ́ iná kan kọ́lọ́hún ṣe gbogbo wa lẹ́lẹ́mìí gígùn lágbó Ọlọ́run. Bisimilayi rahman rahim, iná tọ́ iná kàlùkà òsínbà wasọ̀lù wà iná ṣáà ní àkà. Adájọ́ kẹ́ mo débẹ̀, mo dúró.
Ẹ ṣé gan ma.
Ìfẹ́ lómìnira náà sọ.
God bless you ma.
Ọlọ́run ṣe kó sì mí.
Ẹ ṣé ma, ẹ ṣé ma.
Pẹ̀lú àǹtí Àjọkẹ́.
Ẹ káalẹ́ ma.
Kalẹ́. Kalẹ́.
Wọ́n ní Mr. Ọlá ní next. Ẹ jọ̀ọ́.
Àwọn Alájọkẹ́.
Yes sir.
Ọdọọdún kan ní o.
Ẹ má bínú, Mrs. Adéọlá.
Happy birthday. Ọ̀hún máa ṣe èyí tó kùnà ọdún tẹ́ máa lọ ẹ̀ ní mọ̀lá burú.
Àmín Olúwa, àmín, àmín.
Ẹ̀mí mọ̀ sí kúrò.
Àmín, àmín.
Gbogbo àtàwà ní ìbàkẹ́, ọjà tó ń fẹ́ kúrà tó ń fún ẹ̀rín náà àti bá wọn rà náà.
Àmín Olúwa.
Kí ni ọjà tó ń fẹ́ kúrà tó ń fẹ́ ẹ̀rín ràn òun ní pósí. Kò ní jẹ́ tẹnìkan
Kábíyèsí Ọlọ́run, àmín.
Ṣe rí àkọ́kọ́, mo mọ Sati through Olúwayé Bánà, òun ló jẹ́ kí n máa wá sí.
Bánà, bánà.
Òun ló jẹ́ kí n máa wá sí ọdún fa. Àdìgbà yẹn àtúnjọ ṣe owó blow ní Adéròsọ̀yà gbà yẹn, Cinicraft, gbogbo àjọ ń rùn gbà yẹn. Ṣe rí nǹkan tí n fẹ́ sọ ni pé àkọ́kọ́, Nigeria health system wa is part of our problem. Ìjọ kan tẹ wà ń bá last week kan ní téèyàn kan sọ̀rọ̀ what we eat junk, mo kàn dákẹ́, mo yóò tó lẹ́yìn ṣe wá sókè because I respect individuals' opinion. Ṣèbí táwọn tìbí náà bá máa manage wa náà dáa. Ṣe rí, mo mọ Yibo, a type hospital here they call it City of Hope ní California, is a cancer hospital. I have privilege to meet with different white people but mo lọ ṣiṣẹ́ bẹ́ẹ̀ because I was the one handling most of the laboratory equipment. This is a Nigerian man, a Yibo. Funfun márùn ló wá síbẹ̀ with four stage cancer and they were treated and went on successful. Type the name of that hospital, City of Hope, mi ò sí bẹ́ẹ̀ mọ̀ sí. Ṣé rí ìjọba wa àti lack of proper laboratory in Nigeria is major cause of our health system. Gbogbo nǹkan kan ní spiritual. Òótọ́, ikú máa ń mú nǹkan dání. How many system wa, because gbogbo àwọn wèrè tó ń pariwo yìí, àwọn olóògùn, àwọn láàfin, àwọn ní àgbo, àwọn ní kiri kan. A lot of thousands of people are in the hospital with cancer. Wọn ò ṣe kọ́ lọ fi treat wọn náà. Lọ́gbọ́n orí tó ń bọ́ dé tèmi ni o. Tẹ bá ní cancer wa gbogbo.
Àǹtí Àṣàbí làwọn wà ní.
Ṣé ń gbọ́ mi?
Ẹ máa bọ̀ lókè.
Gbogbo tó wà lọ́sibítù náà ṣe kọ́kọ́ lọ fi àwọn oògùn yẹn treat wọn. And ẹ̀kejì, ṣe rí ìlú wa, ibi tá a bá dé, is high time ìlú wa start suing some certain hospital. Èèyàn ẹ̀ test èèyàn, ẹ̀ treat ẹ̀ fún cancer.
Ulcer, wọ́n ń treat ẹ̀ fún ulcer.
Ulcer, sorry, fún ulcer for long time. Ok, tó bá pẹ̀lú òyìnbó ni, hospital yẹn á ti jẹ gbèsè o. Nítorí pé à níjọba, even health wa gan kò já wa gan lójú. Àánú àwọ kíní kan, Ọlọ́run ọba tó ní ní tó lọ́la, àìsàn tó gbóògùn kọ́ ló máa fi kọ́ ní kankan wa.
Àmín o Jésù.
Àìsàn tójú máa ti owó kọ́ ló máa fi kọ́ ní kankan wa.
Àmín. Àmín.
Ẹ máa wo kíní kan, Ọlọ́run ọba tó ní ní.
Àmín.
Because tẹ bá wo ojú tó wò.
Ojú tó wò ó.
Kò sẹ́ni tó ní kú, kọ́ ló má jà bá lọ ní àsìkò yìí ni. Three, ṣé rí gbogbo ẹni tó wà Nàìjíríà lẹ́ni, ẹ jẹ́ á máa ṣàdúrà fún wọn. Kọ́ọ̀ náà dẹ̀ gbàdúrà pé kí system wa change. Many Nigerians are dying silently. Ṣebí torí Ògògó jẹ́ kí ló máa ń pè ní ṣíàtà, kí ló máa ń pè ní tíátà, àìmọye èèyàn tó ń kú lójoojúmọ́ nítorí pé àìrí ìtọ́jú tó péye. This is high time tí gbogbo a gbọ́dọ̀ sowọ́pọ̀ láti gbé ohun jàǹgbárí fáwọn olóṣèlú olóògùn yìí, àwọn amúnisìn yìí. Àṣìríyàn lórí la ṣèyàn. The whole Nigeria, kò sí good hospital. Pé pàjáwìrì wà, wọ́n fẹ́ gbéyàn lọ́tọ́ lè wòyàn sàn. Ẹlòmíì, àsìkò tí tó hospital ló pa ọ ní Nàìjíríà o. Àìmọye doctor wa, they are well trained, but kò sí equipment. Ògògó bá ṣì wà láyé o, apart from àwọn tó fẹ́ make owó àbí ní àbí kí ni máa pè trend lórúkọ ẹ̀. Gbogbo àwọn èèyàn tó ń sìn, gbogbo nǹkan tá à ń jẹ, gbogbo nǹkan tá à ń mú, kí ni gọ́ọ̀mẹ̀ntì gan ṣe? Because ṣe tẹ́ bá wò, we have over 100 type of cancer. Gbogbo àwọn tó ń mu ọtí, tó ń mu sìgá, àwọn kan ní cancer ń pa o. Most àwọn tó ń mu nǹkan kan, tó ń jẹ nǹkan kan ni o. Ibẹ̀ ni ẹ̀ka ti ní àgbèsè. A ní one single laboratory ipa lè lọ ṣe test ní ìwọ Nàìjíríà tó jẹ́ pé standard. Ẹ wo ikú Ògògó, kì í ṣe ìṣògbó kú ní àmúwọ́ Ọlọ́run, àfọwọ́fà wa Nàìjíríà yẹn o. Àná dẹ̀ máa ń dùn mí, èyí tẹ́ ń ṣe show, èyí tẹ́ ń ṣe blogger, tí sẹ̀kẹ́ sọ̀rọ̀ síjọba nítorí owó wèrè tí most of you fẹ́ gbà, ẹ máa support wọn, máa campaign fún wọn. And this also will be a lesson to also the celebrity, because ikú wọn ti pọ̀ jù, because most of them are also supporting the bad government. Let's call the spade a spade. Because ó kàn wọ́n ní gbogbo àfi ń pariwo. What about the innocent ones? Because let's say all these celebrities were against all these bad leaders standing, which people should not vote for them because we see them as a celebrity. The impact in election is very, very paramount and important. Nǹkan tí nǹkan rí bẹ́ẹ̀ ni pé gbogbo eré it host àwọn celebrity ẹ̀mọ́ gbogbo wọn bàbá. This is high time. Nigeria, we need reform. We need to get things straight. Ikú nìkan ìkọ̀kan nu wa o.
Àmín.
Àwọn tó wà lórí ilẹ̀, Ọlọ́run ò ní mú wọn lọ.
Ẹ ṣé sir, thank you sir, thank you sir. Adéọlá, ó dàpọ̀ Adéọlá.
Èmi ló kàn, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tí àjọ.
Ẹ jọ̀ọ́, ìmọ̀ pàrọ̀ lílẹ̀ ẹ̀yìn, ẹ jẹ́ káwọn aráàta sọ̀rọ̀ ìwà.
Ẹ jẹ́ kí n pray fún yín, mo mi kì í ṣe pé mo máa stay long, ẹ jọ̀ọ́. Ẹ má bínú ẹ̀yin náà.
Okay, all right, ma.
Mo kàn fẹ́ gbàdúrà fún yín ní àti Àjọkẹ́.
Thank you, ma.
Gbogbo ọjọ́ tẹ́ máa lò ní ayé ẹ̀ ní fọ́jọ́ ọlọ́jọ́ lọ.
Àmín Jésù, àmín mà.
Nígbà tí irú ẹ̀yà àwọn ọmọ yín bá dé, Sátánì ò ní ṣe yín lọ́wọ́ iṣẹ́.
Àmín mà. Àmín mà, àmín mà, àmín. Àmín.
Ah, ẹ ṣọdún lénìí. Yeah. Bíbélì sọ, ó ní òun dá ọjọ́ rẹ̀, ó sì dá ọjọ́ ibi.
Thank you, Noemi.
Ó wá dá ọjọ́ ire fún ẹ̀yin. Lórúkọ Jésù, Sátánì ò ní sọ́dọ̀jọ́ ibi mọ́ yín lọ́wọ́.
Àmín Jésù, àmín Jésù.
Wọ́n máa ní ẹrù kan wà tàbí àmọ́ òtún. Ayé ò ní gbé sẹ́nu ọ̀nà yín.
Àmín Jésù, àmín.
Ah, ẹ ti ń ṣiṣẹ́, gbogbo wa, ẹ ti ń ṣiṣẹ́ lórí ọmọ. Ẹ ní jẹ̀bi lórí ọmọ.
Àmín Jésù, àmín Jésù.
Ah, Sátánì ò ní ní pé ẹ bá mi fẹ́ gbà nà kó tó jẹun.
Àmín Jésù.
Ẹ bá mi gbé sínú wheelchair kó tó jẹun.
Àmín Jésù.
Lórúkọ Jésù, bó ti wù kẹ́ ẹ ti pẹ́ láyé tó, ẹ̀ ní mọ ìyà.
Àmín Jésù.
Ẹ ní ṣe àìsàn lọ́jọ́ ayé yín.
Àmín Jésù, àmín Jésù.
Ẹ yìí, mo mọ̀ pé Ọlọ́run kàn fi fún yín gẹ́gẹ́ bí Bíbélì ní kọ́ wa láti máa ka ọjọ́ orí wa kí ipa wa kó lè wà nípa ti ọgbọ́n. Ọgbọ́n yẹn ni mo fẹ́ kẹ́ ẹ mọ̀ lónìí pé Ọlọ́run fẹ́ kí a tún rí gbogbo wa ká rí àrò ayé wa tò, nítorí pé ọjọ́ ta bí ẹ̀yin sáyé, ìjọ ta bí ẹ̀yin sáyé, ọjọ́ yẹn lẹ́nìkan lọ. Àǹtí Àjọkẹ́, wọn ní bò ìmọ́lẹ̀ lójijì.
Àmín o Jésù.
Lórúkọ Jésù.
Àmín Jésù.
Ògógó jẹ́ ẹni ọgbọ́n fún yín. Ó jẹ́ àwọn kan tẹ̀yin ń wò fún àkọ́ṣe.
Bẹ́ẹ̀ni.
Àkọ́ṣe rere yẹn, Sátánì ò ní gbà lọ́wọ́ yín.
Àmín Jésù.
Ẹ ti dàgbà lónìí, ẹ dàgbà nínú ọgbọ́n Ọlọ́run.
Àmín. Àmín o Jésù.
Ẹ dàgbà nínú òye Ọlọ́run.
Àmín Jésù.
Ẹ dàgbà nínú Ọlọ́run.
Àmín Jésù. Àmín o Jésù.
Ẹnikẹ́ni ò ní ṣí yín lọ́wọ́ iṣẹ́ yín.
Àmín o Jésù.
Àwọn ọmọ yín, ẹ̀ ń wo ọjọ́ ayọ̀ wọn lọ́ọ̀kan báyìí.
Àmín.
Nígbà tí ẹ bá máa ṣe ọjọ́ ayọ̀ wọn yẹn, ah, ẹ jẹ́ ká dúró ìṣẹ́jú kan fún ìyá wọn. Ẹ jẹ́ ká dúró ìṣẹ́jú kan fún bàbá wọn, kò ní jẹ́ tàwọn.
Àmín o Jésù.
Ẹ̀yin lẹ ń ṣiṣẹ́ ọmọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Àmín o Jésù. Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lẹ ń ṣiṣẹ́ ọmọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Sátánì ò ní gba síbi oúnjẹ ọmọ lẹ́nu yín lórúkọ Gbogbo làálàá yín lórí àwọn ọmọ yín kò ní Àtijọ́ péjọ lónìí, ṣùgbọ́n ó jẹ́ ọgbọ́n ọkàn fún wa.
Àmín o Jésù. Àmín Jésù. Àmín Jésù. Àmín o Jésù.
Ní ọdún tó ń bọ̀, tá a bá máa péjọ gbogbo wa síbí báyà bíbíkíbi tẹ́ ti fẹ́ celebrate birthday yìí, Sátánì ò ní jẹ́ ká sọ
Àmín o Jésù. Àmín o Jésù. Àmín Jésù.
lórí mi, lórí gbogbo àwọn tó wà bí tó jẹ́ olólùfẹ́ yín, tó fẹ́ yín tọkàn tara.
Àmín. Àmín.
Ah, lórúkọ Jésù, àní sọkún lórí ẹnikẹ́ni.
Àmín o Jésù.
Platform yìí, a máa ń wá, a máa ń para wa lẹ́rìn ni, àní para wa lẹ́kún lórúkọ Mo bá yín yọ̀, ẹ kú oríire.
Àmín o Jésù. Thank you, sis.
Nítorí pé ọ̀pọ̀ lájọ bí yín tí wọ́n ò sí láyé mọ́ lónìí. Kò ń ṣe mímọ̀ yín ṣe yín o. Kì í ṣe pé ọgbọ́n yín ló tó yìí o. Kì í ṣe pé agbára yín ni o. Kì í ṣe pé ìfẹ́ yín ni o.
Thank you.
Ṣùgbọ́n ìfẹ́ Ọlọ́run tó dá yín, aṣẹ̀dá yín ni.
Thank you.
Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ṣe ṣe ọdún yìí, tó bá máa fi ọdún tó bọ̀, ẹ máa rí ohun rere báyìí, ẹ máa máa tọ́ka sí.
Àmín o Jésù.
Ṣùgbọ́n tẹ́ bá wá ń tọ́ka sí, kì í ṣe pé ẹ máa tọ́ka sí lórí wheelchair.
Àmín. Àmín o Jésù. Àmín, àmín, àmín Jésù.
Ayé ò ní fẹ́ gbàgbọ́ yín kẹ́ tó jẹun, tó gbàdúrà fún yín.
Àmín o Jésù.
Ayọ̀ ọ̀run lẹ máa máa fi dúpẹ́. Nígbà tẹ́ bá ń ka ọjọ́ orí báyìí, ẹ máa máa ka ohun rere ní lórúkọ Jésù.
Àmín o. Àmín o Jésù.
I wish you happy birthday. You are so I've been waiting for this moment, but I don't know it's going to come like this.
Thank you.
You are such, to meet you is to love you.
Oh, thank you, sis.
Anybody that come across you, I met you, and I really fall in love with you.
Thank you, sis.
I fell in love with you in the sense that I was like, ah, ṣáwọn èèyàn ṣì wà báyìí.
Thank you, sis. Thank you, sis.
You met me for one day, and you are so adorable.
Thank you, sis.
Even my daughter tí mo mú wá tàwa kì í tàwa pàdé yín jọ yẹn, she was like, "Ah ah, mommy, ṣọ́ ti mọ̀ yín rí ni?" Mo ní, "No, this is my first time." And orí Instagram láti pàdé. Àwọn kan máa wà, wọ́n máa pàdé lórí TikTok láti pàdé. Àwọn kan máa wà, wọ́n máa pàdé ara wọn lórí gbogbo kíni èpè náà fi ń sira wọn lọ́jọ́ èní. Ṣùgbọ́n you met my heart, you met my heart that I fell in love with you. And when I got home, I was telling my daughter, everybody just love you. Keep on being who you are, Ajoke.
Thank you. Thank you, ma.
Keep on being who you are.
Thank you, ma.
You are a spender.
Thank you.
This lovely sister, I'm going to say this.
Ah.
Please, everybody permit me, and Joke, Auntie Ajoke, permit me to say this. This lovely lady, she's a spender.
Wàhálà yín pọ̀.
We went out, we eat, we ate everything. And before everybody digs her hands or his or her hands on the pocket, she brought up her card and she just paid a lot of money. Kéèyàn tó lọ sí And you know how much people are going to spend.
Ẹ wà òkè.
I'm going to say this. I've been waiting for this moment. And Ajoke, permit me, let me say this.
Oh.
And you just pay everything. I was looking at you. My daughter was looking at you, and she said she's a lovely lady. And you know that is the first day I even came fi ojú mi kàn yín. You are such a wonderful. I bless the spirit in you. I bless the God in you. God will continue to enrich you.
Thank you, ma.
God will continue to support you.
Amen, ma.
You will not lack.
Amen, ma.
Over your children, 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 you will not cry.
Amen, ma. Amen.
Ah, lórúkọ Jésù, ẹ̀ ní fògo pìtàn.
Ma, àmín.
Ẹ̀ ní fọlá pìtàn.
Àmín lórúkọ Jésù. Àmín Jésù.
Ẹ̀ ní jẹ̀yà, ẹ̀ ní faṣọ ìyà bora.
Àmín. Àmín o Jésù.
I wish you happy birthday, sis.
Thank you very much.
I love you so much and I promise to love you.
I love you too.
You are such a sweet lady.
I love you too. Thank you.
And I glorify the Lord on behalf of Yes, let me just, on behalf of Ogogo, I never, because I lost my mom to cancer, Everybody.
Thank you, ma. Thank you, ma. Thank you, ma. Thank you, ma. Cancer.
And since they are now this on stage 4, I was a denier because he's a man that I love and I never in my life pray for him to die.
Thank you.
And I was praying, and that day I was praying, I became a denier. Whenever you get tẹ́ bá ṣe whatever, tẹ́ bá ṣe show, you know I will not come over and talk because I'm still like denier, and I was like, ah ah, lẹ́yìn tí màmá mi ti kú, mi ní emotional kìíní fún anybody with cancer.
Thank you, Thank you.
But for him, it's because the man I loved so much on my youth age, was in my, yes, in 10 years no fit jù mí lọ, but I love him nígbà tí mo wà youth, and I met him one time ní Èbúté Mẹ́ta, so I fell in love with him.
Crush most lady ni.
And I met him.
Crush most ladies ni.
He's somebody that ẹ máa wò pé àríkọ ṣeré lélẹ̀, and I'm gonna sọ pé may his gentle soul rest in peace.
Ah.
He will get a favour from God.
Amen.
I wish, and let's put Kira on our prayer. She's pregnant.
I know.
Let's continue to remember this lovely family. That's all we can do for Ogogo now.
Yes, ma'am. Ọlọ́run á bá mi túlẹ̀.
Kira, let's remember àbúrò Alima.
Á bímọ láyọ̀, agbára Ọlọ́run.
Kó pàdé aláyọ̀. When Kira was having her show yesterday, I was on that show. My pillow was so wet. I was so crying like, ah, ah, kílélẹ̀. But God loves Mr. Gogo, Taiwo Gogo, and we love it so much. Auntie Ajoke, thank you so much.
Okay. Thank you very much. Ẹ ṣé. Thank you, sis. Ọlọ́run ọba, mo dúpẹ́. Thank you for the birthday wishes and God bless you. You're a lovely woman too. I met you and you're just awesome too. Thank you. We all have one or two good things about ourselves. A ní fi ẹkún bára wa, a ní fìjà pa lọ lórúkọ Jésù. The love we have built on this platform will continue to grow because I built this platform on love. Mi ò build platform mi lórí ìjà. To educate people, to create awareness and to show love to each other. You understand? That's why my platform has always been there since Facebook days. Yeah, and you know that my platform is not about money. I don't care if you give me gift, I'll say thank you. If you don't, I'm not those that will start crying over gift or whatsoever. So my platform is built, even for my show that I wanted to do, lórí ọ̀rọ̀ Ògògó ni, it was meant for cancer awareness, even though I thought it was still alive. Pé máa múra party mi, máa ṣe, máa dẹ̀ jáde. I wasn't coming out to do my birthday. Thank you so much. And you all know I don't even do my birthday on social media. I've got a family that loves me, and I do my family with my husband and children and my loved ones. I do proper birthday, you understand? And when I come on social media, right from my Facebook, my social media has always been to impact knowledge on people, to show love to others. I raise fund for people on my platform, those that are sick, we do it. And we're still going to do the proper NGO very soon. But for now, I will do what I can do. My platform is because mo ní ìgbàgbọ́ pé ọjọ́ kan lèmi náà máa wà nílẹ̀ báyìí tó yẹ pé máa di ẹni ilẹ̀, that's máa di ẹni tó ń gbégbìn ní ọjọ́ kan. But God knows that mi ò ní ṣe bí, and that's why you always see me, my opinion stands on things I stand on. When I believe on the truth, I stand on the truth, because mo ní ìgbàgbọ́ wípé mi ò ní bá wọn ṣe ibi, Ọlọ́run ò ní jẹ́. Ṣó ti yé yín? Thank you very much, because we have like minds and that's why we are here. Thank you, ma. Ẹ ṣé gan ni. And for Shakirat, I know she was so close to her father. In fact, ẹ̀mí bàbá ẹ̀ ni, ẹ̀mí bàbá ẹ̀ ni. I wish her safe delivery and I pray that gbogbo àwọn èèyàn náà máa pe àǹtí Àṣàbí àtàwọn others ń sìn, gbogbo àwọn èèyàn máa pò yín dànù bóyá gbogbo wọn ti get in touch with her. I know she will not pick anybody's call anyway. For now, I pray that Ọlọ́run bá bá mi dùn nínú, Ọlọ́run á fi ọkọ tó fẹ́ á jẹ́ bàbá fún lágbára Ọlọ́run. Á gbogbo wa náà táwọn ojú Ọlọ́run fọkọ fọ́mọ wa, Ọlọ́run á fún wọn ní ọkọ bíi bàbá fún wọn lórúkọ Jésù. Thank you, ma. Thank you. Adéọlá. Yes, ma.
Kásán ìyá
Yes, ma. Yes, ma.
Kásán.
Yes, ma.
Ẹ̀kọ́ rẹ̀ Ọdún àjìnà síra.
Yes, ma. Àmín Jésù.
Àmì fipá yára wa lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Lọ́wọ́ bá mi tẹ̀ wọ́n
Oh, I'm coming down. If anybody want to come up, let me just come down.
Ẹ tí ẹ má sunkún mọ́, àǹtí Júmi ṣẹ̀gbọ́n. It is well. Thank you.
Yes, ma'am.
Go.
Lọ́wọ́ tẹ̀ wọ́n sáfẹ́fẹ́ rere.
Àmín Jésù.
Mo rántí ìgbà tí wọ́n kọ́kọ́ sick. Ìyá ọkọ mi tó mú mi lọ síbi tó ti ṣe prayer fún wọn lọ́dún náà lóyìnbó, mi ò lè gbàgbé. Ọlọ́run bá mi fọ̀run kẹ́.
Sick gan yẹn.
Bẹ́ẹ̀ ni, mi ò lè gbàgbé nínú ọgbà òyìnbó yẹn, mo ta canopy sí táwọn afá wa bẹ́ẹ̀ lọ́dún náà tó ṣe prayer fún mi, tí mo ṣe wọ́ lọ́hùn kọ́kọ́ má gbọ́dọ̀ ṣe máa yí kọ́kọ́ má gbọ́dọ̀ ṣe lọ́hùn dẹ̀ ṣe kí wọ́n sick for 7 good years, lọ́hùn dẹ̀ revive wọn padà, lọ́hùn dẹ̀ ṣe wọn, wọ́n tún dúró lẹ̀ dáadáa, wọ́n tún mú yàn mi ò wo gbogbo kíní wọn lórí Instagram lẹ́yìn báyìí gbà máa yí ò fojú wọn pé kọ̀ọ̀kan tó ń ṣe wọn. Ẹ wọ́n wá sí Canada pẹ̀lú àwọn ọ̀rẹ́ wọn kan tó jọ ń ṣe fíìmù, wọ́n dúró gbàgìdì wọn ní wọ́n lọ́ọ́ máa tóbi lọ́ba o. Ọlọ́run á bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere lágbára Ọlọ́run, wọn ní ṣòkú wọn ní tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Jésù.
Ọlọ́run á bá mi fún kíra náà, á bá mi rọ́ lọ́kàn torí mo wà lórí live ẹ̀ lálẹ́ àná tó ṣe
Èmi gan òun ló jẹ́ kí gbogbo èèyàn kí tó kígbe, "Bàbá mi ti kú, bàbá mi ti." Ah God, ó ti ṣe show lálẹ́ yìí, kì í ṣe lọ́sàn-án yìí.
Type ẹ̀ lálẹ́ àná yẹn pé bóyá ètò sọ yẹn ti tó. Ó ní à òun mo ní lọ rest, ó ní mo ní paṣọ lóun ní paṣọ tàbí tó kú bá kú òun. Pẹ̀lú àwọn TikTok restrict ẹ̀, ó wá ní àbí blanket tí wọ́n fi bóra tán rí ni pẹ̀lú bá dé lọ lánàá. Gbogbo bó ṣe ń sọ̀rọ̀ báyìí, wọ́n ké ni tó ń bá rí miracle tó lè wá àwọn bàbá wọn ní gbogbo nǹkan ayé wọn, ìgbà tó ń bímọ tí rògbò mú wọn, tí gbogbo nǹkan ṣe wọn, bàbá yìí ni tó bá ní kó mú nínú ìyá wọn àti bàbá wọn, bàbá wọn ló máa mú for life láyé wọn, bàbá wọn ni.
Tọ́ ni.
Wọn á bá mi rọ lọ́kàn.
Àmín Jésù.
Bó ṣe ń ké ìgbà tán lọ sọ fún yẹn, mo ní wọn bá má jẹ́ kó tí ì gbọ́ ò. Ẹ mo ní bọ́n tí ẹ sọ fún wọn á rí online. Ó bára jẹ́ púpọ̀ lẹ́ẹ̀kan tí mo rí lẹ́ẹ̀kan yẹn pẹ̀lú oyún nú. Lọ́wọ́ á bá mi jẹ́ kó rú kó sórí.
Àmín Jésù.
Lágbára Ọlọ́run, ikú tó yáwó ò ní pa, ò ní pa gbogbo àwọn ọmọ wọn lágbára Ọlọ́run.
Àmín Jésù.
I love that man with my heart. Mo nífẹ̀ẹ́ wọn, wọ́n dúdú, wọ́n ń dán. Ìjọ tí mo dé tún máa rí wọn, òun níjọ́ tí ṣáíṣáí tó ń ta cream lẹ́kọ̀ọ́.
Ẹ Alájà Ṣàṣà.
Bẹ́ẹ̀ ni, Alájà Dúpẹ́ lébùté Mẹ́ta. Wọ́n ṣe party ńjọ́ náà ni tí mo rí wọn bẹ́ẹ̀. That was the méjì tí mo rí wọn, kí má tún rí wọn mọ́. Ẹ kú ọjọ́ bí.
Ẹ ṣé mà.
Ìyá ṣọ́kù.
Àmín Jésù.
Ẹ̀yin ló wà ní ṣọ́kù fáwọn tó Ṣe ń tẹ̀lé tẹ̀lé wàá jèrè ọmọ.
Àmín Jésù. Àmín. Àmín Jésù.
Wàá jèrè ọkọ.
Àmín mà. Àmín mà.
Ọjọ́ tó bá dùn tó ń dán fún ẹ pẹ̀lú àwọn ọmọ ẹ, òun fẹ́ ṣàwátì.
Àmín mà. Àmín mà. Àmín mà.
Àti gbogbo wa.
Àmín mà.
Wàá jèrè ọmọ.
Àmín mà.
Ojú òní tí wàá
Àmín mà. Àmín mà. Àmín mà.
Ìfẹ́ tẹ ní sógògò lọ́wọ́ á nífẹ̀ẹ́ yín náà, á nífẹ̀ẹ́ àwọn ọmọ.
Àmín. Àmín mà. Àmín.
Tó bá pè èèyàn kan, èèyàn 1 million ló máa jẹ́ lágbára Ọlọ́run.
Àmín Jésù. Àmín mà.
Òní dání kan ṣe tí Àánú àbámi wá bọ̀dà mi náà rí.
Àmín o Jésù mà. Àmín mà. Àmín. Àmín.
Gbogbo tó bá ń bí á dìde dá wọn lóhùn.
Àmín o.
Lágbára Ọlọ́run, àwọn ọmọ wọn wà ní sáré lọ́ba.
Àmín. Thank you.
So shall it be in the mighty name of Jesus.
Amen.
I pray.
Ẹ ṣé mà. Thank you. Amen. Ọlọ́run á gbàdúrà yín mà. Thank you, ma.
A ò ní rí jù báyìí lọ, ó dàbọ̀.